Ẹlẹ́ẹ̀kejì fẹ́ Buhari. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin ẹgbẹ́ wọn gbó, bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì fẹ́ Buhari. Ẹ̀yin ọmọ Nàìjíríà jẹ́, ẹ̀yin bá ìfẹ́ tí lọ síwájú ó wà ní Nàìjíríà. Bàbá ti wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀yà kọ́ olùkọ́. Bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀yà kọ́ olùkọ́. Ẹ̀yin olè, ẹ̀yin tẹ̀ wọ́n gbogbo ẹ̀kọ́ wa, bẹ́ẹ̀ sanwó ẹ̀kọ́. Buhari wá sí, ẹ wá sí. Ẹ̀yin olè, ẹ̀yin apáyé aláyé, bẹ́ẹ̀ fẹ́ kí gbogbo yúùtù Nàìjíríà kọ́ ní lọ síwájú. Bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀yà kọ́ olùkọ́. Bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀yà kọ́ olùkọ́. Mo bá iṣu pẹ́pẹ́. Mo bá iṣu pẹ́pẹ́. Torí Buhari. Buhari yóò ṣẹ́ni lọ́wọ́. Kò ní àìlọ kì í gbọ́ owó epo. Ìyàwó ẹ̀ kì í gbọ́ owó epo. Mo gbádùn Buhari. Abúlé ṣe ní Buhari. Kò fẹ́ kó bàjẹ́. Àwọn olè èèyàn. Bí a bá jẹ̀jẹ̀kújẹ, kò ní fẹ́ sínú kẹ̀. Ṣùgbọ́n kí ní kó bí ọmọ àpá tó dájú, ẹ̀yin á ṣe ìbàjẹ́. Sọ́mọ́ Nàìjíríà ọlọ́run wú yín.